أعوذ بالله.
الله أكبر في الدفاع سأبتدي، وهو المعين على نجاح المقصد، وهو الذي نصر النبي محمدا وسينصر المتتابعين لأحمد. لا تقذفونا بالشذوذ فإننا سرنا على نهج الخليل محمد، وبقول من شرع الشريعة نصنع، وعلى مقولته الكريمة نهتدي، ولكل قول نستدل بآية أو بالحديث المستقيم المسند.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فإن خير الكلام كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba.
Alhamdulillah.
Ọlọ́run kí ó gba ọpẹ́ náà ní ọwọ́ wa. Gbogbo àwọn gbólóhùn tí mo ti sọ síwájú, ọpẹ́ ti wà ń bẹ̀. Ìṣe àsálátù fún ànábì ó ti wà ń bẹ̀. Mi sì ṣàdédé sọ bí òṣìṣẹ́ Ọlọ́run bá fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀ bí ti máa sọ irú àwọn gbólóhùn tí mo sọ òun náà lélẹ́yìí. A máa sọ gbólóhùn náà síwájú ká fi báwọn èèyàn sọ̀rọ̀ iktida bi rasulillah, láti lè fi kọ́ṣe òjíṣẹ́ Ọlọ́run ọba. Torí nínú kọ́ṣe òjíṣẹ́ Ọlọ́run ọba, ibẹ̀ náà ni ọmọ èèyàn ó ti gba ládàá. Ọlọ́run jẹ́mi àtẹ̀yìn, Ọlọ́run jẹ́ ká rí ẹ̀san tí ń bẹ níbi kọ́ṣe òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ kémi àtẹ̀yìn ó rí i.
Àmín.
Sọpẹ́ tá a wá dún níbẹ̀, kọ́lọ́run kó gbà sí ààyè ọpẹ́ fún wa. Àsàlátù tí a ṣe níbẹ̀, kọ́lọ́run kó gbà sí ààyè àsàlátù fún wa. Ẹ̀rí oore tọ́lọ́run ṣe fẹ́mi àtẹ̀yìn tó ga jù onípọ́lọ́run ṣe wá ní mùsùlùmí. Àbẹ̀lọ́run kọ́lọ́run kó pa wá ní mùsùlùmí. Àpadà sí tó burú òun náà ni kéèyàn jẹ́ mùsùlùmí kó tún wá má jẹ́ bẹ́ẹ̀ mọ́. Kọ́lọ́mọ́jọ ṣẹlẹ̀ sí mi àti ẹ̀yin. Àpadà sí tó tún wá jẹ́ pò ń tún burú jù bá ń lọ oníkéèyàn gbé Ìsìláàmù dọ́dọ̀ Ọlọ́run tó bá dijọ́ gbé ní kìyàmà. Kọ́lọ́run wá ní o ní Ìsìláàmù tiẹ̀, ọ̀sẹ̀ bọ ní ọ̀.
Àgbà Ìsìláàmù lọ́wọ́ rẹ̀ máa lọ ọ́nú náà ni. Ọlọ́run má pè tèmi àti ẹ̀yin, Ọlọ́run má pè bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ àgbé Ìsìláàmù ìwọ̀nú àlìjánnà. La hawla wala quwwata illa billahi aliyil azim. Akí àwọn bàbá wa tí wọ́n jẹ́ bàbá wa ìmáàmù, àwọn náà ni wọ́n jẹ́ bàbá fún wa. Gbogbo wa pátáyáyá ọmọ la jẹ́ fún wa. Àwọn náà ni wọ́n sọ pé ìwọ okọ̀ tó máa jẹ́rìí nígbà tí wọ́n bí ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ọba ò tún wá mú wọn kúrò ńbẹ̀, wọ́n tún wá wà títí di sìn. Ọlọ́run jẹ́ ká tún rí wọn pẹ́. Wọ́n tún wá wà lórí dáadáa, wọ́n wà lórí ẹ̀sìn dáadáa, wọ́n wà lórí ìwà dáadáa. Ẹlòmíì ọmọ kírun kò ní níwà tó dáa, ẹlòmíì ó sì níwà tó dáa kò ní ní ẹ̀sìn. Ọlọ́run pé méjèèjì fún àwọn bàbá wa ìmáàmù. Ọlọ́run jẹ́ Kẹ́mi wọn ogun lé lórí gbogbo nǹkan wọn pátá yẹn kọ́ lọ́mọ àjẹ́ ọbàjẹ́. Wọ́n tẹ́ wá jẹ́ jàmá, kódà ó tún jàmá mọ́sálásí wa, jàmá ńlá ni. Àti máa lọ sí wáàsí mọ́sálásí ńgbà míì tí àwọn èèyàn gbé wáàsí wá sí mọ́sálásí. Ṣùgbọ́n àwọn tó gbé wáàsí wá, wọ́n kàn rárá rí ẹnìkan àbẹ́yẹn méjì tí ó jókòó tí wọ́n. Ọlọ́pọ̀lọpọ̀ wáàsí tá a máa ń sábà lọ tó bá jẹ́ ta gbangba. Ṣùgbọ́n tí wá ń bì tún ó tún kà màmá. Àwọn bàbá wa fẹ́ kí wọ́n sọ pé mo fẹ́ sun oorun ọwọ́ ìrọ̀lẹ́, wọ́n tún wá jókòó tí wa. Wọ́n tún jẹ́ pé wọ́n tún wá ka ọ̀rọ̀ náà, wọ́n tún wá kà sí. Kí ni wọ́n fẹ́ sọ? Kí ni wọ́n fẹ́ sọ tá àti ìgbọ́ rí? Kò dé sí nǹkan náà bàbá wa ò tí ì gbọ́ rí. Ṣùgbọ́n torí tọ́lọ́run náà ni wọ́n tún fi wá dìde lẹ̀, tẹnu fi wá jókòó yìí. Ọlọ́mọṣẹ́ bá san yín ní ẹ̀san dáadáa. Ọlọ́njẹ́ àárẹ̀ yín bàbá wa, ọlọ́njẹ́ àárẹ̀ yín pẹ́. Gbogbo àwọn ọ̀dọ́ mọ́sálásí náà, ọlọ́mọṣẹ́ bá san kálukú náà ní ẹ̀san dáadáa. Àwa náà tá a gbé ètò yìí kalẹ̀, kọ́lọ́n kó san àwa náà ní ẹ̀san dáadáa. Kọ́lọ́n kó bá ran ẹnìkọ̀ọ̀kan wa, kó ràn wá lọ́wọ́. Èmi náà tí mo wá fẹ́ máa bá yín sọ̀rọ̀ ẹ̀bẹ̀ lọ́hùn kí Ọlọ́run bá kó darí mi sí èyí tó jẹ́ pé máa fi rí ìyọ́nú ẹ̀. Ẹ̀ má ṣe mí ní ẹ tó jẹ́ pé yóò sọ̀rọ̀ tí ọ̀rọ̀ náà ó tún wá jẹ́ pé òun náà ni ó tún wá kó bá ní iwájú Ọlọ́run. Kó ṣe ní nǹkan tó jẹ́ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí kó ṣe ní nǹkan á fi rí ìyọ́nú Ọlọ́run, má jẹ́ á fi rí ìbínú ẹ̀. Kọ́lọ́run wá jẹ́ kémi àti ẹ̀yin kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ náà dáadáa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn tí wọ́n jẹ́ elétò èyí tí wọ́n mú ní àkórí ọ̀rọ̀ tá a mọ̀ sí topic, òun náà ni pé ní èdè òyìnbó wọ́n ní economic recession. Wọ́n ní economic recession, òun náà ní àkórí rẹ̀. Wọ́n wá ní kí ni way out fún àwa tá a jẹ́ Muslim way out, how way forward. Ọ̀nà wo làwọn tá a jẹ́ mùsùlùmí tá a fẹ́ gbà tayọ nínú economic recession tá a bá wa ṣàlàyé. So ní èdè wa, èdè tí wọ́n bí wa sínú ẹ̀, òun náà ni ká sọ wípé ìtàdímọ́yìn ètò ọrọ̀ ajé, ìtàdímọ́yìn nǹkan jíjẹ, nǹkan mímu tá a fi gbélùú, tá a fi survive nínú, tá a fi lè ní àṣeyọrí nílé ayé yìí nípa pé a jẹ a mu. Àwọn ètò yìí ó wá ń fà sẹ́yìn, ó wá ń polúkúmuṣu, ó wá ń le. Wọ́n wá ní kí ni wọ́n ń fà á tí fi ń polúkúmuṣu. Wọ́n wá ní ọ̀nà wo ni àá gbà tó jẹ́ pé àwa tá a wá jẹ́ mùsùlùmí, ọ̀nà wo la gbà tá a fi jáde nínú ẹ̀. Tó ní èdè Lárúbáwá, òun náà ni rùkúdú aliktisọ́ọ̀dì wa kayfa yanju almuslimuna minhu. Òun náà ni pé rùkúdú aliktisọ́ọ̀dì, òun ní èdè Lárúbáwá, àwọn rùkúdú wàlẹ̀ hitọ́t aliktisọ́ọ̀dì, kí ètò ọrọ̀ ajé kó dúró gbọ̀ngbọ̀n, kó má lọ wájú, kó má dá sí i.
Àbí in itot, àbí kí ètò ọrọ̀ ajé kó máa tàdí mẹ́yìn. Wọ́n wá ní báwo lẹ́yìn tó wá jẹ́ mùsùlùmí, báwo la ti fẹ́ là ń bẹ̀. Eléyìí ni àkòrí ọ̀rọ̀ wa lónìí. Ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ òun náà ni pé àwọn tí wọ́n bá fẹ́ máa ṣàlàyé nǹkan nínú èdè lónìí, wọ́n kọ́kọ́ ṣàlàyé kókó inú ọ̀rọ̀ ọbẹ̀ náà. Ìyẹn ni kókó inú ọ̀rọ̀ ọbẹ̀ ní economic recession, ìpolúkúmuṣu ọrọ̀ ajé, rùkúdú al-iqtisadi. Ìgbà mi wọ́n sì máa pè ní al-azimatu al-maliya. Kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Òun náà ní pé á jẹ á mu, ó yẹ kó máa dé àrọ́wọ́tó ọmọ èèyàn. Kì í wá ṣe á jẹ á jẹ á mu lásán, a tún fẹ́ jẹ nǹkan náà. A fẹ́ kọ́lé, a fẹ́ lo mọ́tò, gbogbo àwọn eléyìí ni pé a fẹ́ jẹ nǹkan náà nìyẹn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí wá ní ó yẹ kọ́mọ ènìyàn kó máa rí ṣe, ó yẹ kọ́mọ èèyàn ó máa rí ṣe pẹ̀lú pé yóò máa jẹ́ rọrùn fọ́mọ èèyàn, kọ́mọ èèyàn máa rí ṣe pẹ̀lú rọrùn pẹ̀lú rọrùn pẹ̀lú rọrùn. Ó yẹ kó wà fún ọmọ ènìyàn. Ṣùgbọ́n tó bá ti wá di pé ètò ọrọ̀ ajé yẹn bá ti wá di pé èèyàn wá máa rí jíjẹ jẹ dáadáa, kò rí múmu mu dáadáa, ó fẹ́ jẹ́ nǹkan kò lè rí jẹ́ bó ti yẹ kó jẹ́, ìyẹn ní máa jẹ́ wípé a wàá sọ pé economic recession, gbogbo nǹkan ti polúkúmuṣu nìyẹn. So n tí wọ́n fẹ́ tí ń jẹ́ bẹ́ẹ̀ gangan ó nìyẹn. Àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n kàn wà lẹ́nu tó jẹ́ pé wọ́n jẹ́ ọ̀mọ̀wé, oríṣi nǹkan ni àwọn tún lè máa sọ lórí ẹ̀. Ṣùgbọ́n láì ní máa dára wa láàmú, ọ̀rọ̀ tí ó tètè yé wa òun náà la gbọ́dọ̀ tètè máa lọ sí ibẹ̀. Gbogbo wa náà la wa máa mọ̀ wípé ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí tèmi àti ẹ̀yin wà, àwa náà mọ̀ wípé jíjẹ mímu àtàfẹ́ jẹ́ nǹkan ó fẹ́ lágbára púpọ̀ lórílẹ̀ Nàìjíríà, ó ń lágbára abẹ́lẹ́ ọ̀nkọ́lọ́nkọ́ bá wa dẹ̀ ẹ́, torí pé kò sẹ́ni tó lè dẹ́, Ọlọ́run nìkan náà ló lè dẹ́. Ṣùgbọ́n kò wá ní kéèyàn ọmọ ṣàlàyé rẹ̀ náà wípé àwọn nǹkan tí ń fà á nìyí o, àwọn nǹkan tí ń fà á nìyí o, àwọn nǹkan tí ń fà á nìyí o, tá a bá tún wá lè ṣe báyìí o, ó ṣeé ṣe kó jẹ́ pé yóò tún wá dẹ̀. Torí wípé natural one wà, artificial wà. Natural one ìyẹn ni tó máa ń wá látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run òní ń bọ́ gbogbo ayé ìpadà yanyan látòkè tó fi délẹ̀. Ọlọ́run ní wà fi sàmáì rísíkùkùn. Ọlọ́run ní sánmà òní ibi tẹ́ ẹ ti ń jẹ tẹ́ ẹ ti ń mu ibẹ̀ ló wà. Sánmà tẹ́ ń wò lókè yìí òun ni jíjẹ múmu yín, Ọlọ́run ní ibẹ̀ ló wà, ibẹ̀ ní ti ń wá. Torí pé tó gbé nǹkan tó tóbi jù lórílẹ̀ ayé ó ń lòjò. Tí òjò bá fi lè jẹ́ pé Ọlọ́run ní kó má rọ̀ mọ́ lórílẹ̀ ayé, ilé ayé ti di pé yóò polúkúmuṣu. Rírọ̀ òjò àìmọye àǹfààní ní ti ara rẹ̀ jáde. Tó ló fi jẹ́ pé lára àánú Ọlọ́run òní kójú ó máa rọ̀. Gbogbo tójọba tún wá rọ̀ sí náà kó tún wá lọ gbé nǹkan gidi jáde, àánú Ọlọ́run ni. Ló fi jẹ́ pé nígbà míì àwọn èèyàn sọ pé ìyàn mú nínú àwọn ìlú nígbà tí ò tí ì sí pé wọ́n ti ẹ̀ ń ṣèjọba, wọ́n kàn ní ìyàn mú. Ìyàn táwọn ń sọ ń gbà náà, ìyàn pé ètò Ọlọ́run ọba mú wá òní máa ń jẹ́. Ẹ̀ńtọ́ lọ nú oko yóò gbin ẹ̀gẹ́, yóò gbin àgbàdo, yóò gbin gbogbo ẹ̀. Gbogbo tó bá wá gbìn yẹn, Ọlọ́run ọba wa lè ní kọ́mọ yọ dáadáa. Eléyìí náà ni kọ́mọ yọ dáadáa, eléyìí náà ni kọ́mọ yọ dáadáa, eléyìí náà ni kọ́mọ yọ dáadáa, eléyìí náà ni kọ́mọ yọ dáadáa. Oúnjẹ wa lè wá wọ́n, kí nǹkan wọ́n nígbà míì, kí nǹkan ó le kokoko, a máa jẹ́ nǹkan tó wá látọ̀dọ̀ Ọlọ́run. Torí pé àpèjúwe rẹ̀ ti wà, Àkànní máa fẹ́ lójú lọ púpọ̀. Ẹ bá ti mọ ìtàn Ànábì Yusuf, ó ti máa rí àpèjúwe rẹ̀ nígbà tí wọ́n lálàá. Tànábì Yusuf fẹ́ túmọ̀ àlá yẹn fún wọn. So ó dẹ̀ ń ṣàlàyé fún wọn wípé ìyàn ó padà di nǹkan tí ó jẹ́ nǹkan tí ó mú. Ìyàn tó fẹ́ mú gbà yẹn, ta ló fẹ́ mú wá? Òun lọ́lọ́run. So Ọlọ́run ní ṣètò gbogbo nǹkan. Ọlọ́run ní ahum yaksimuna rahmata rabbik nahnu qasamna baynahum ma'ishatahum. Ọlọ́run ní àwa là ń pín gbogbo rẹ̀ pátá yẹnyẹn. Tó bá wà ní àwọn ọdún míì, àwa lè pín tíntínní tí ó wàá lé. So ìyẹn là ń pè ní natural one tí máa wá látọ̀dọ̀ Ọlọ́run. Kò sẹ́nì kankan tó lágbára rẹ̀ tó lè mú kúrò láéláé àyàfọ́ Ọlọ́run. Àti artificial náà Ọlọ́run náà lè mú kúrò. Ṣùgbọ́n natural one yẹn kò sẹ́ni tó lè mú kúrò. Ló jẹ́ pé nínú Islam, irun kan wà tá a máa ń kí, a máa ń pè ní sọ̀látù listisqa. Irun tá a máa fi bẹ̀ lọ́run pé Ọlọ́run rọ̀jò fún wa, tójú ọba ti wá, òṣìṣẹ́ Ọlọ́run ọba náà kí. Ọkùnrin kan wá bó òṣìṣẹ́ Ọlọ́run ọba níjọ́ Jímọ̀, òṣìṣẹ́ Ọlọ́run ọba wà lórí mímbàr. Nínú òṣìṣẹ́ Ọlọ́run ọba, ó sì gbéra ẹ lójíṣẹ́, gbogbo nǹkan ti bàjẹ́ náà, gbogbo ẹran ti kú tán, gbogbo ẹran ti ṣe kiri tán, gbogbo nǹkan lọ déédéé mà, àwọn èrò ń jẹjẹ, àwọn orí kankan mu, kò sójó. Dákun bẹ́ẹ̀ lọ́n fún wa. Ojú ẹsẹ̀ náà lòṣìṣẹ́ Ọlọ́run ọba sì náwó ẹ̀ sókè, ó sì bẹ̀ lọ́hùn. Ojú ẹsẹ̀ náà lòjò sì ń sú, òjò sì bẹ̀rẹ̀ sí rọ̀. Òjò wá rọ̀ látijọ́ Jímọ̀ yẹn, ó tún wá rọ̀ díjọ́ Jímọ̀. Àwọn èèyàn tún torí bòjò wá Jímọ̀ jọ ní Jímọ̀ tó tẹ̀lé ni. Ni ọkùnrin yẹn bá tún padà dé wípé ìwọ òjíṣẹ́ Ọlọ́run, òjò ti fẹ́ pọ̀ jù láti jọjọ, òjò eléyìí ti fẹ́ pọ̀ jù, ó ti pọ̀ jù láti jẹjọ, ó ti fẹ́ máa bà nǹkan, ó ti fẹ́ máa bà nǹkan jẹ́. Òjíṣẹ́ Ọlọ́run bá tún wá ní ìwọ Ọlọ́run máa bá rọ̀ fáwọn míì náà tí wọ́n bá tún wà ní gbogbo ẹ̀yìn inú igbó lọ́nà, máa bá rọ̀ síbi tí táwọn èèyàn bá wà ń bẹ̀ inú igbó, ibẹ̀ ni wọ́n tún lọ́ máa bá rọ̀ sí òfin tó fi dá. So káfí lè mọ̀ wípé nǹkan máa wá látọ̀dọ̀ Ọlọ́run tó jẹ́ natural. Eléyìí tó wá wá yìí tó jẹ́ artificial ni ní àfojúwò ni pé Ọlọ́run ọba nígbà tó ṣe kádàrá, ó parí kádàrá tán yányán. Ọlọ́run tún wá nínú kádàrá, Ọlọ́run tún wá fi àwọn àsìbáàbù sínú ẹ̀, sábàbí Ọlọ́run dá mọ́ kádàrá ni, sábàbí Ọlọ́run dá mọ́ kádàrá ni. Ẹnìkan lè kú, Ọlọ́run ti sọ pé yóò kú. Ẹnìkan ló wá mú nǹkan kan tó wá fi stab ẹ̀, tó mú ọ̀bẹ ni ó fi gún olóyè sábàbí tó fi kú náà nu. Tó ní a máa ń sọ wọn ni ẹni tó pa ni, òun ló ṣe kí ni o, òun ló ṣe sábàbí tí kí ni o tó fi kú. Ṣùgbọ́n gbọ́dọ̀ náà láti sọ wípé kí ni o, Ọlọ́run ló pa ẹni yìí. Àgbọ̀dọ̀ mọ́ nígbàgbé eléyìí, ṣùgbọ́n àní ẹni báyìí ló ṣe sábàbí tó fi kú. Ẹ ló fi jẹ́ gbogbo nǹkan tá a fẹ́ máa sọ yìí, òun ni ó máa jẹ́ pé àwọn ni àsìbáàbù rùkúdìl ìkìtìsọ̀d, àwọn tó fa kí ètò ọrọ̀ ajé kó wá mẹ́ ẹ lọ sẹ́yìn. Àwọn kan kọ́kọ́ wà ń bẹ̀ náà tó jẹ́ wípé kìí ṣe Nàìjíríà nìkan, kìí ṣe Nàìjíríà lákọ̀ọ́kọ́ máa sọ̀rọ̀ rẹ̀, kìí ṣe Nàìjíríà lákọ̀ọ́kọ́ máa sọ̀rọ̀ ẹ̀. Èyí tí àkọ́kọ́ máa sọ̀rọ̀ rẹ̀, òun náà ni gbogbo àgbáyé pátá yányán. Òun nọ́mbà 1 tá àkọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀. Àgbáyé, kí ni ń ṣẹlẹ̀ lágbàáyé? Àwọn kan wà tó jẹ́ yí pé Àwọn ìlú tó jẹ́ pé lórílẹ̀ ayé tá a wà lónìí tá a wà ń bẹ̀ yìí, àwọn ní agbára pé ká kọ̀ǹtró ilé ayé tá a wà ń bẹ̀ yìí, àwọn Ọlọ́run ọba gbé agbára yẹn lé lọ́wọ́. Wàtílíkàlẹ̀ ayyam nùdàwílùhà bayna nas. Ọjọ́ ayé yìí Ọlọ́run ní a máa gbé fáwọn kan, ẹnìkan ò lè lólé ayé yìí gbó, ìwọ ó lo tiẹ̀, ó kú òǹbẹ, ẹlòmíín ló tún dé yóò tún lo tiẹ̀. Bọ́lọ̀ ti ń ṣe nìyẹn. Ìbàdàn mùsùlùmí ń jagun pẹ̀lú àwọn kèfèrí, àwọn mùsùlùmí kan wá wò wípé ogun tá à ń jà yìí bó ló ti á jẹ́, tọ́wọ́ á jẹ́ pé torí Ọlọ́run la fi ń jà. Téèyàn bá ń jà nítorí Ọlọ́run, àwa ló yẹ ká máa wí ní gbogbo ogun pátá yẹ́yẹ́. Ọlọ́run kò rí bẹ́ẹ̀. Ànábì ní kọ́lọ́run ní kànábì sọ fún wa pé a máa jẹ́ kí ogun alẹ́ aríbú síjàlù, ogun ó máa jẹ́ pé yóò gbé ẹ̀yin mùsùlùmí níjọ́ kan, yóò gbé àwọn tí wọ́n jẹ́ àwọn kèfèrí náà ní kí ni o níjọ́ kan. Bẹ́ẹ̀ tíjọ́ máa ṣe nìyẹn o. Lóòótọ́ Ọlọ́run ni ó padà ní agbára àgbẹ̀yìn, ṣùgbọ́n bí mùsùlùmí bá ti ń ṣe bẹ́ẹ̀ náà ní kí ni o kèfèrí náà máa ṣe. Bọ́lọ́run ti ṣe lé ayé nìyẹn. Àwọn tó lọ́n gbé agbára lé lọ́wọ́ lórílẹ̀ ayé lónìí, àwọn mùsùlùmí náà ti kọ̀ǹtró ayé. Bẹ̀tẹ̀ àwọn tó lọ́n gbé agbára lé lọ́wọ́ lórílẹ̀ ayé lónìí, a lè sọ pé mùsùlùmí ni wọ́n. So àìjẹ́ mùsùlùmí wọn àwọn náà ń ṣe nípa ìjọ́mọ èèyàn, torí pé ìjẹ́ mùsùlùmí ọ̀tọ̀ ni, ìjọ́mọ èèyàn ọ̀tọ̀ ni, méjèèjì yàtọ̀ síra wọn. Ìjẹ́ mùsùlùmí, ìjọ́mọ èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìjọ́mọ alábìkọ́ wọn fẹ́ sọ ara o, ìjọ́mọ alábìkọ́ wọn fẹ́ sọ, mọ́ asàlàyé nísìn. Ọ̀tọ̀ ní ìjọ́mọ èèyàn, ọ̀tọ̀ ní jẹ́ mùsùlùmí. Gbàtí àkọ́tí pẹ́ ní ìsìn tá a jókòó síbi kan bẹ́ẹ̀ ní ìsìn àwọn afáǹsọ wọn ni pé ẹgbẹ́ mùsùlùmí ni òjá ṣe gbogbo nǹkan dáhà ẹ̀ sọ yìí ni àwọn náà bá ṣe gbogbo ẹ̀, mùsùlùmí ni òjá ṣe. Ọlọ́ni innal insana khuliqa àlùhà idha massahu khairu manu'a wa idha massahu sharru jazua. Ọlọ́ni ní illal musallin. Ọlọ́ni ọmọ èèyàn nìyẹn, bá àti dọ́mọ èèyàn nìyẹn. Ọmọ ènìyàn Ọlọ́run pè ní àlùhà idha massahu khairu manu'a. Tó bá jẹ́ pé òun ló bá jẹ́ ẹni tí rere ń bẹ lọ́dọ̀ rẹ̀, kò ní í fẹ́ kí rere yẹn ó jẹ́ tàwọn míì. Òun nìkan ní ọ̀fẹ́ kí wọ́n máa pòun lọ́gàá lọ títí ayérayé. Gbogbo àwọn tó bá jẹ́ so super power, ẹ ń bá jẹ́ ọba, ẹ ń bá jẹ́ ẹnìkan tó lágbára, òun ní ọ̀fẹ́ kó jẹ́ pé òun nìkan lọ wọ́n ìṣesí ọmọ èèyàn nìyẹn kó wọ́n máa jọ́gàá lọ títí ayérayé, káwọn èèyàn máa ṣe ráńkà dèdè fún òun àtàwọn ẹbí òun. Bọ́lá jọ́mọ èèyàn nìyẹn. Tí eré bá dọ́dọ̀ ẹ̀ mọ́nú à kò ní fẹ́ kọ́ lẹ́tọ̀ sẹ́lòmí, àyàfi ọ̀dọ̀ rẹ̀ nìkan ní ọ̀fẹ́ kó jẹ́. Wáyé masawu jazu à. So ẹni tó bá dé jẹ́ pọ́ mi èèyàn náà ni, táburú bá ṣẹlẹ̀ sí kò ní lè kóra, yóò máa kò ní dúpẹ́ bọ́lọ́, yóò máa kára ní àwọn máa kán ni, kò ní fẹ́ káburú ṣẹlẹ̀ sóhun. Bọ́lọ̀ ti dá àwọn ọmọ èèyàn nìyẹn. Mùsùlùmí lórí ẹgbẹ́ tí mùsùlùmí bá ń ṣèjọba, Ìsìláàmù ni ó máa kọ̀ǹtró ìjọba èèyàn lọ́wọ́dọ̀ wọn. Ìsìláàmù ni ó máa kọ̀ǹtró rẹ̀. Ìsìláàmù ni ó máa gbé ìtẹ́sìn wí ni, ìtẹ́sìn sọ ni, bẹ́ẹ̀ sì ti gbé kalẹ̀ ni. Ṣùgbọ́n àwọn tí ó bá ti jẹ́ mùsùlùmí, wọ́n máa ìjọba èèyàn máa ṣe wọn, ibùn kí wọ́n níwà ọmọlúàbí. Ló fi jẹ́ pé ní ẹ̀ bá ń sọ̀rọ̀ Amẹ́ríkà lónìí, téèyàn ń sọ̀rọ̀ Amẹ́ríkà lónìí, èèyàn máa sọ pé ah, àwọn Amẹ́ríkà gbogbo dẹ́yìn gbogbo wa lè máa sọ láyé lónìí náà ní pé bóòlù ẹ̀yin ò ti wá ṣèlú wa kó dàbí ìlú Amẹ́ríkà, wáyé tẹ́ ẹ̀ ṣèlú wa kó dàbí kí ni o, ìlú Amẹ́ríkà. So ìtẹ́ ẹ̀ sọ nìyẹn pé wáyé tẹ́ ẹ̀ ṣèlú wa kó dàbí ìlú Amẹ́ríkà, torí pé kí ni o, yóò sọ pé ibẹ̀ yẹn ó wà òkè ó sì dà.
Ara nǹkan tí a máa wò nìyẹn pé àwọn eléyìí o, wọ́n dá, wọ́n tún lu wọn ṣe, wọ́n ṣe nǹkan báyìí, wọ́n ṣe gbogbo ẹ̀ báyìí, a máa pé káwa náà tiẹ̀ dàbí wọn. Ṣùgbọ́n lójú wa ló ti rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá. Alákọ̀ọ́kọ́ nínú nǹkan tó kọ́kọ́ jẹ́ pé àwọn tán jẹ́ alágbára kọ́kọ́ ṣe ni wípé wọ́n kọ́kọ́ wá wípé báwo ni gbogbo àwọn ìlú tó kù tágbára táwọn fi máa lágbára lọ, báwo ni gbogbo àwọn ìlú tó kù ó ti máa jẹ́ pé àwa ni wọ́n gbára lé, tó yẹ pé bó o láti gbára lé gbogbo àwọn òní kọ́kọ́ wọ́nà rẹ̀ náà. Ọ̀nà tá a fẹ́ fi gbára lé wọn yẹn, tí a bá ti lè gbára lé wọn báwọn ti mọ̀ pé gbogbo ọrọ̀ ajé ayé pátá yányá àwọn làwọn máa control ẹ̀. Lónìí tí a fẹ́ sọ̀rọ̀ pé nǹkan wọn, nǹkan lọ òkè, nǹkan lọ ọ̀sàlẹ̀, dọ́là ni gbogbo yóò máa pariwo. Owó tí sì ń bẹ láyé kì í ṣe dọ́là nìkan lọ́wọ́ ẹ̀. So dọ́là lè yóò máa pariwo. Dọ́là mọ́tò ti di báyìí, dọ́là mọ́tò ti di báyìí, dọ́là mọ́tò ti di báyìí. Ṣé owó Nàìjíríà ń dọ́là ni? Ihun tí wọ́n fẹ́ ká ṣe gẹ́lẹ́gẹ́lẹ́ ó nìyẹn. Ihun tí wọ́n fẹ́ ká jẹ́ gẹ́lẹ́ ó nìyẹn. Lórí ìlàtà wà lónìí nísìnyí báyìí, ìjọba Nàìjíríà fẹ́ yá owó, bóyá ó fẹ́ yá owó, ó fẹ́ yá owó ní World Bank. Ètò yálẹ̀ lẹ́gàn kò tí ì ṣe kí ni o, kò tí ì san. Lára nǹkan tí wọ́n ti gbé kalẹ̀ nìyẹn. Oko ẹrú èèyàn ò lè kó ń bẹ̀ láéláé. Tí ẹkọ́nọ́mì yìí gan tó bá tí ẹkọ́nọ́mì yìí bá fẹ́ lọ òkè, àwọn ni wọ́n dúró báyìí, àwọn ni wọ́n ń yí mítà rẹ̀. Ẹ̀yẹ àwọn epo tẹ́ǹtà, àwọn ni wọ́n ń ṣètò pé báyìí ni epo ti jẹ́ lórílẹ̀ ayé. Epo ńlá gbẹ́kẹ̀lé pé ìgbà tíjọba Buhari dé, epo yẹn ni wọ́n gbẹ́kẹ̀lé, òun kàn lọ́lẹ̀ ní jù. So gbogbo ọ̀rọ̀ gbé ìlẹ̀kẹ́ onílàáká ètò kò lè mọ tí ó ṣe mọ́, tó gbé tó gbẹ́kẹ̀lé gan tó fẹ́ fi ṣèjọba gan, ó ti kọ́kọ́ dàrú náà yányán. Ìyẹn ni nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ́ the first thing tó jẹ́ pé ní gbogbo ayé lórí Saudi, gbogbo òlú tó bá ti lè jẹ́ pé ó kọ̀nẹ́ẹ̀tì mọ́ àwọn atẹ́jẹ́ alágbára láyé yìí, àwọn ni wọ́n ń control economy wọn. Ìlú tí wọ́n fẹ́ kó di olòṣì, wọ́n mọ ọ̀nà tí wọ́n gbà tí ó fi dolòṣì, torí pé ọwọ́ wọn báyìí, bí wàá dẹ́ pé ẹ pọn gbogbo òlú yẹn báyìí, ọwọ́ wọn báyìí ló wà. So wọ́n máa ń ràn yàn lọ́wọ́, wọ́n wà níwà pé wọ́n ràn yàn lọ́wọ́. Ẹ tí sì máa ń ràn yàn lọ́wọ́ tí èkówó fún yàn ní àwọn tiwọn, àwọn náà ni wọ́n sọ ibi tí ó náwó sí. Tó bá ní àárẹ̀ ò sí ọ̀hún ní ara ibi eight òun la fẹ́ náwó sí, kìí ṣe ibi kí ni o èèyàn fẹ́ jẹun kọ́, kódà kébi ọmọ àpá àwọn èèyàn, ibi tá a fẹ́ náwó sí òun níbi eight. So ibi tá a yẹ olówó sí nìyẹn, ibi tá a fẹ́ kọ́ ná owó sínú owó wọn gbé lọ́bọ̀ mi, wọ́n dúró ti owó yẹn, wọ́n dẹ̀ tó fi interest sí tí Islam ò fẹ́, tọ́lọ́ ń fi máa bínú sí yàn, ìtọ́lọ́ àwọn ọbẹ̀ fi yọnu sí yàn, àwọn tó ti fi sí gbogbo Nàìjíríà àjọ ń san interest ní ìsìn báyìí. Ọlọ́run ò dẹ̀ fẹ́ àti wọ́n mọ̀sán àti yáwó lọ́wọ́ wọn lójijì tí ò sí èméjì mbẹ́, àti wá wà lọ́dọ̀ wọn, kò sọgbọ́n tá a fẹ́ dá sí yàn, kò sáyè láti lè explain further torí àsìkò. Òun ni wípé nǹkan àkọ́kọ́ nìyẹn náà tí kọ́kọ́ ń dàgbáyé láàmú. Gaddafi tó try rẹ̀, òun try pé ẹ̀yin Amẹ́ríkà yìí o, ọ̀tá lẹ́yìn yìí, èèyàn gbọ́dọ̀ ṣe kí ni o, èèyàn gbọ́dọ̀ máa wà láńdá yín. Ó try rẹ̀, ó ń bá a lọ, ó ń bá a lọ, ó ń bá a lọ. Àwọn náà wò pé á mú ọ, á mú ọ, á mú ọ, títí tí wọ́n fi mú, tí wọ́n fi mú balẹ̀. Àwọn ti gbé gbogbo ẹ̀ sílé ayé pé àwọn ò fẹ́ kí agbára yẹn ó kúrò lọ́wọ́ àwọn. Wọ́n dẹ̀ ń wọ́ọ̀ṣì gbogbo ilé ayé pátá yányán kágbára yẹn ó mọ̀ bá a kúrò lọ́wọ́ wọn. Bó dẹ̀ pé àsìkò tọ́lọ́wọ́n bá ò tí ì dé ni.
Lásìkò Ọlọ́run bá bá dé, kò tó nǹkan kan. Gbogbo tí Fìràwọ̀nà fi parẹ́ kò tó ṣẹ́jú díẹ̀. Ó kàn ara jáde ńlé, ó sì lóun fẹ́ máa lé àwọn èèyàn lọ, ó sì wọnú òkun, ó sì bá tiẹ̀ lọ. So kò tó nǹkan kan wájú Ọlọ́run. Nǹkan àkọ́kọ́ nìyẹn tó jẹ́ wípé èèyàn ò lè bọ́nú ẹ̀ lórílẹ̀ ayé lónìí. Gbogbo ìlú kọ̀ọ̀kan ò lè bọ́nú ẹ̀, pàtàkì jùlọ African countries, àti bọ́nú ẹ̀ wọn ó ṣòro. So látara bẹ́ẹ̀, nǹkan àkọ́kọ́ nìyẹn. Nǹkan lẹ́ẹ̀kejì tó wá máa jẹ́ pé òní wá tún wá ń fa economic recession, òun náà ni bad governance, òun náà ni su'ul kìyàdà, òun náà ni pé ìjọba tí àwa ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba abú wa làwọn yẹn. So tí a bá ti wá níjọba Abú, ẹ̀sìn rẹ̀ ó tètè máa hàn dáadáa. Wàhálà tá a wà lórílẹ̀ lónìí, tá à ń jìyà rẹ̀ lónìí, tí gbogbo wa ń pariwo yìí, ẹlòmíì tiẹ̀ ní wípé kí wọ́n sà ti fowó jáde, kò fẹ́ mọ̀ nǹkan kan ju pé tó bá fẹ́ pa àwọn ìjọba tó wà bẹ́ẹ̀ ni yóò ní pé àwọn ìjọba eléyìí, ìjọba elébi ni wọ́n. Yóò ní ìjọba eléyìí o, ìjọba tí ò gbowó lẹ̀ ni. Pé bó lẹ́nu kó ti máa gbowó tí ó máa kówó kan síbi kan tíyà sì ń jẹ́ àwọn èèyàn, òun á rò pé ó gbowó eléyìí lọ́dún ló ń kó bì kan, nítorí pé kò yí àwọn èèyàn ni. Àwọn tí wọ́n ṣèjọba lọ, àwọn owó tó yẹ ké Nàìjíríà ò ní ní rìsáàfù, òun làwọn wọnú ẹ̀ tí wọ́n pé owó eléyìí owó kẹtù àti tó wà ní rìsáàfù, kí ni ìjọba ẹ kówó jáde. Gbogbo náà kí ló fi máa jẹ́ ìlú pé owó yìí wà ní rìsáàfù, gbogbo ẹ̀ làwọn ti lọ tọwọ́ bọ̀, wọ́n ti gbé fún gbogbo àwọn èèyàn ńláńlá káàkiri. Ẹ̀yẹ máa náwó lẹ̀ wọ́n ní jẹ́ rìsáàfù. Àlẹ́ ajá lọ́wọ́ gbogbo ẹ̀ tán. Owó tí wọ́n dẹ̀ ná yìí ní ètò ọrọ̀ ajé, wàhálà ló jẹ́ fórílẹ̀-èdè kó mọ̀ ní rìsáàfù, wàhálà ńlá òní àwọn yẹn tí wọ́n á ná bẹ́ẹ̀. Tọ́gbà àwọn náà bá tún wà lórí oyè ní ìsìn, wọ́n ó tún máa rówó ná tiwọn gbẹgbẹ àti máa rówó ọrùn, ṣùgbọ́n ìyà yẹn àwọn á fi pamọ́ sí ni, ìwà ń ga sí ni. Bẹ́ẹ̀ bá ti ní ìjọba tí ọ̀dà, àwọn ìjọba ń tiwọn, wọ́n ti mọ ibi tó wó yẹn wà. Ok, àsìkò abẹ́dìbò kò sí wàhálà, ẹ kówó jáde. Ẹ táwọn èèyàn bá ti rówó wọ́n ó dìbò fún wa, ẹ sí wàhálà kankan, wọ́n sì kówó jáde. Bá ti kówó jáde báyìí, àwọn sì wọlé tiwọn. Ẹ máa náwó nítòótọ́, nǹkan ọ̀rọ̀ máa wọ́n máa wọ́n ti máa ti máa mánéjì gbogbo ẹ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n ìyà yẹn èèyàn ò tí ì jẹ́. Bí wàá déyàn fi èèyàn ṣe gidi o, tí ń fi pamọ́ ni. Téèyàn bá sì wàá jẹ, tí wọ́n bá jẹ, ẹ̀yin ọmọ pé bébí tiwa ní sèmi náà bímọ lẹ̀, ọmọ mi náà bímọ, ó wí pé ìyà yẹn èèyàn ń fi pamọ́ di àwọn tí ò wá jẹ náà ni. Ló fi jẹ́ pé àìníjọba gidi wàhálà ni máa ń fà á fún wa. Téèyàn bá níjọba gidi, ibi tí wọ́n kọ́ sọ lákọ̀ọ́kọ́ yẹn, òun ni ó máa ràn wá lọ́wọ́. Ó ti mọ̀ pé àwọn Amẹ́ríkà ọ̀tá ni wọ́n, ṣùgbọ́n ọ̀tá téèyàn gbọ́dọ̀ má bá ṣe ni. Torí pé ẹtí ọba bá ṣe bí ó ti ṣubú náà ni òun náà máa wá. Ṣùgbọ́n náà wàá wò pé a máa fi ọgbọ́n bá yín ṣe, so òun ni ó wà máa ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n tó wáyé pé òun tiẹ̀ bá ti wá jẹ́ wípé òun wá jẹ́ ìjọba Abú tó gbé tiẹ̀ nìkan lọ́mọ̀, kó wọn kàn gbélé ayé kó ṣègbèsè ayé gidi, òun wà dájà wọn. So tún nídìí owó mi ni ayọ̀, kò sí wàhálà kankan. Àwọn máa yáyàn lówó tiwọn ni, wọn ò ní sọ pọ́pọ́ jù. Ẹ bá ti sọ pé wọ́n tún yá so àti yáwó lọ́dọ̀ tiwọn kì í ṣe wàhálà. Wọ́n yà dùn pé bó o ti ń yáwó sí yẹn, òun dẹrú sí ni. Ẹgbẹ́ yẹn ń dẹrú, bẹ́ẹ̀ ni ń yáwó sí yẹn, òun lè yẹn ń di kí ni o ní dẹrú sí, bẹ́ẹ̀ ni fìyà rẹ̀ pamọ́ tẹ́lẹ̀ kò ní lè sán tán. Irú tí àwọn tí wọ́n jẹ́ àwọn tó ń ṣèjọba abúlé wa lórí, in táwọn ń ṣe nìyẹn. Wàhálà yẹn ní yọ ọ́ lẹ́ẹ̀lẹ́ báyìí. Tẹ́nìkan bá wá dé tó wàá wò wípé òun tóun fẹ́ gbìyànjú, Tó bá dẹ̀ pé tún àti wá ní àwọn tó yẹ pé wọ́n tún wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí àwọn tún wá jẹ́ ẹni tó tún gbádùn ni kò bá tún dà. Ẹnìkan wá lóun fẹ́ òun fẹ́ ṣe kínní, ó dágbára pọ̀. Ibi tí wàhálà ti ṣẹlẹ̀ sórílẹ̀-èdè wa nù. Wàhálà kéèyàn ó ní bad governance. So ètò ìjọba tó burú òun là ń bá bọ̀, òun là ń lò. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tó ti ṣèjọba lé wa lórí, èèyàn Abú ni wọ́n, èèyàn péréte ló jẹ́ èèyàn gidi nínú wọn. So ìyẹn ni wàhálà ara àjìyà tó yẹ ká ti jẹ. Tá a bá ní ká tún fi pamọ́ nísìn, kì í ṣe pé a lè gbádùn ní Nàìjíríà. Wọn bá ti lè gbádùn kí wọ́n bá yáwó kan tí wọ́n ṣe gbogbo ẹ̀ ìsìn gbogbo ẹ̀ ó di ìsìn, ṣùgbọ́n ìyá yẹn kí la tún ṣe o, èèyàn fi pamọ́ ni. Lọ́jọ́ pé tí wọ́n máa ń sọ̀rọ̀ àwọn ìlú tí wọ́n padà wàá gòkè àgbà, ẹ lọ béèrè, wọ́n kọ́kọ́ jìyà náà. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wọ́n bí àwa etí ẹ̀ fẹ́ jẹ̀yà kankan, wà bá wà nǹkan ṣe sí o, èmi ò lè máa jìyà o, tí wọ́n bì nù. So ìyẹn náà kún nǹkan tó jẹ́ wípé ó jẹ́ ìjọba búwa ni ọwọ́ tó máa ń fa àwọn nǹkan. Nínú nǹkan tí wọ́n máa ń fà ní wípé gbogbo ẹni tó fẹ́ ṣègbésí ayé láyé, Ọlọ́run ọba ti fún wọn ní tí wọ́n fi ṣègbésí ayé wọn. Ara ń tọ́lọ́run ọba ṣe fún wa nìyẹn tó jẹ́ dáadáa. Nígbà tí Fìràhùn ó béèrè lọ́wọ́ Musa àti Harun, ó ní kọ́ọ̀là fàmà rabbukuma ya Musa. Ta lọ́lọ́run ẹ̀yin méjèèjì, ìwọ Musa? Kọ́ọ̀là Musa wa ní rabbuna alẹ́tì alẹ́dí àtọ̀ kulla shay'in khalaqahu summa hada. Rabbuna alẹ́dí àtọ̀ kulla shay'in khalaqahu summa hada. Ọlọ́run ọba tiwa, òun lọ́lọ́run ọba tó ṣe wípé gbogbo nǹkan pátá yányán òun ló fún ní tí ó fi jẹ́ èèyàn, ní tí ó fi jẹ, tí ó fi mu, tí ó fi ṣègbésí ayé ẹ̀, Ọlọ́run ló fún kálukú. Ọlọ́run mọ̀ pé ọmọ ń bọ̀ wálé ayé, Ọlọ́run ṣe tí ó mú sọ́yàn àyà sígbà yàyà rẹ̀. Ọlọ́run ló ṣètò bí kálukú ó ti jẹ, bí ó ti mu. Ó wá fi ètò tó wá ṣe yẹn nínú ìlú kọ̀ọ̀kan, Ọlọ́run ti gbé àwọn nǹkan kọ̀ọ̀kan bẹ̀. Èyí tá ẹ̀ máa wú jáde nínú lẹ́lẹ̀ ọ wà ń bẹ̀. Èyí tó yẹ pé ẹ ti nǹkan bọlẹ̀ ní tẹ́ ẹ lè gbé ń bẹ̀ ọ wà ń bẹ̀. Nítorí wọn bá ṣe fún ìlú kọ̀ọ̀kan, ìyí tí wọ́n fi survive fúnra wọn, Ọlọ́run ti ṣe fún wọn. Ìyí tí ìlú kọ̀ọ̀kan tí ó fi máa ṣègbésí ayé rẹ̀, Ọlọ́run ṣe fún wọn. Epo Ọlọ́run ṣe fún wa Nàìjíríà, kí wá ṣepo nìkan Ọlọ́run ṣe. Képo tó dé, àwọn bàbá wa ti ń gbin kòkó, wọ́n dẹ̀ ń survive pẹ̀lú ẹ̀. Képo tó wá dé, wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀, wọ́n dẹ̀ ń rí àwọn èrè tó ga ń bẹ̀. Kìí ṣe epo nìkan lásìkò, a tún ní nǹkan míì tọ́lọ́run bá tún ṣe fún wa. Àwọn nǹkan míì tún wà tọ́lọ́run tún ti fi hàn wá. Bọ́lọ́run ti ṣe fún ìlú kọ̀ọ̀kan nìyẹn. Ọlọ́run ti fún ìlú kọ̀ọ̀kan ní tí ẹ fi máa tọ́mọ èèyàn tẹ́ fi lè gbélé ayé dáadáa. Ṣùgbọ́n ẹnì kọ̀ọ̀kan tó bá wá jẹ́ ìlú, ìjọba tí ó bá wá dáa, gbogbo ohun tí ẹ bá tọ́lọ́run wá ṣe fún yín yẹn tẹ́ fi gbélé ayé ìrọ̀rùn yẹn, tíjọba bá ti wá lọ ní lọ́dọ̀ tó wá rí, òun ọ̀ wá lò nílòkulò. Irú ẹ̀ ní ṣẹlẹ̀ sí Nàìjíríà lónìí. So gbogbo àwọn mineral resources, àwọn nǹkan tá à ń lè mú jáde nínú lẹ́lẹ̀ ní Nàìjíríà lónìí, lílò tó yẹ kó wúlò fún wa, kó jẹ́ ọrọ̀ ajé fún wa, kò jọrọ̀ ajé fún wa. Bí wọ́n bá tà á tí wọ́n rówó rẹ̀ tí wọ́n ṣe gbogbo ẹ̀, ó yẹ kí nǹkan fi rọ̀ wá lọ́rùn ni. Ṣùgbọ́n àwọn èèyàn kan ní ọ̀kẹ́ ẹ máa kó pamọ́ káwọn máa fi jólówó, káwọn kí ló fi mọ́ dà. Ara ibi tí pọ́blẹ́mù ń gbà wá nìyẹn.
Ìtọ́lọ́wọ́n bá fún wa tí a máa fi rọ́ọ̀nù ẹkọ́nọ́mì wa, Ọlọ́run ló fẹ́ ní kọ̀ọ̀kan, kò í sẹ́nìkan ló gbé bẹ̀. Àwa gangan fún ara wa wá ní àmọ́ bá a ti lè manage ẹ̀, àmọ́ bá a ti lè lò ó. Irú ìwàhálà kan tá a ní Nàìjíríà ara ẹ̀ nìyẹn. Èyí náà wà bẹ́ẹ̀ báwọn. Lára ẹ̀ wá ní wípé gbogbo tó bá wá fún wa pátá yányán, ẹ̀dá tiwa ní Nàìjíríà ní wípé bó bá ti rí kan báyìí, tẹ̀bà tí ẹyọ kan ní gbogbo òyòkù pátá yányán gbàgbé ẹ̀ ni. Ọwọ́ bá rí epo báyìí, epo yẹn ni gbogbo wa ṣe kí ni o la wá tẹ̀ bàtì. Ike à eléyìí ti tó, èwo ni ẹ̀rọ ẹ̀rọ ní ẹ̀sẹ̀ máa wàhálà máa ṣe kí ní kankan, èwo ni àbúrò máa dágbẹ̀rẹ̀ àbúrò máa ṣe kankan mọ́. Epo ni gbogbo wa wá tẹ̀ bàtì. Àwa wò pé èèyàn lè gbélé ìgbẹ́, òun náà láti máa jẹ, láti máa mu, láti máa ṣe gbogbo epo yẹn lọ́wọ́ á bàjẹ́ lórí ilẹ̀ ayé nìsín. Ṣé pàdé kó di wá bàjẹ́ lórí ilẹ̀ ayé tí epo ti di pé a lè rí owó tá a expect níbẹ̀, bọ́ọ̀lù àti fẹ́ survive. Àwa fẹ́ darí àwọn èèyàn padà síbi tí wọ́n ti kú ò ní nǹkan tí èso gún ọdún táwọn èèyàn ti kú ò ń bẹ̀. Ẹ jọ̀ọ́ sọ rọrùn láti padà.
Ní ìsìn tá a lè gbìn lónìí tí ó wù lónìí tí ó
Tí èsì tá a sì lè gbìn lónìí, tí ó wù lónìí, tá a jẹ lónìí, tá àwa ní èèyàn ní wà nínú hardship. A ní sọ pé ètò ọrọ̀ ajé kódà ó yẹ kó tún dorí kodò jù bá ń lọ. So torí pé kí ni o, in tó dé bá wa ti lágbára jù. So lára àwọn nǹkan tó jẹ́ wàhálà fún wa jù nìyẹn. In tó wá jẹ́ kó ló di pé màá kú omi lórí táìmù ti lọ. Òun náà ni wípé ètò wa burú jù bẹ́ẹ̀, òun wá ní nǹkan tá a máa ń pè ní corruption. Ìyẹn gangan, òun gangan alifasad, corruption. Ìyẹn gangan ló wá burú jù gbogbo ẹ̀. Òun gan, òun ni ọ̀hà lè jẹ́ kí ọ gbogbo dáwà fẹ́ ṣe yìí gan, gbogbo ohun tí gbogbo èèyàn ń tiraka fún, ó possible kó má ṣàṣeyọrí mbẹ. Torí wípé tíjọba bá ní òun fẹ́ fún àwọn tó fẹ́ lọ dáko lówó, owó tó gbé jáde yẹn, ẹni tó fẹ́ gba owó yẹn tó bá ní ok ẹ fẹ́ ní yìí ní 2 million, àwọn tó fẹ́ lọ gbówó jáde ó wò wípé à nínú 2 million, èmi tí màá gbé owó jáde nígbà 500,000 o, tí n bá fún ọ ní owó tí mo fẹ́ gbé jáde fún ọ yìí, owó ò sì lè jáde, ó sì fẹ́ gba 500,000. Ẹni tó fẹ́ lọ gbowó wá òun gba 1.5, òun náà ó tún fẹ́ gbé fáwọn kan tí wọ́n fi kí wọ́n tó gbé lọ́dọ̀ ní wọ́n fẹ́ gbé dé, owó ti kú bí 800, yóò sì sanwó yẹn gbé padà bẹ́ẹ̀. Ẹ jọ, bóòlù àti fẹ́ survive, bóòlù àti fẹ́ succeed? Kò possible Nàìjíríà yìí, àdẹ̀lẹ̀ kọ́ọ̀bù corruption yẹn láéláé. Kò bí wàá dé kò sí way out ni, because kò ṣeé ṣe láti kọ́ọ̀bù corruption. Ẹnìkan sọ nǹkan kan fún mi, àwa náà ń ṣe bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ wa o. Ẹnìkan sọ nǹkan fún mi pé ó dẹ́rìn pa mí, ó ní kí n wo nǹkan o. Wọ́n kàn fẹ́ ṣàlàyé fún mi ni o pé ọmọ wọn ní kó mú ₦100 wá ní school. Wọ́n kàn rọ ọmọ sí bàbá rẹ̀ nílé pé mú ₦100 bọ̀ wá ní school. Ọmọ wa wò pé tí n bá ti délé, wọ́n á lọ sọ fún màmá rẹ̀, wọ́n ní kí n mú 150 wá. Ó lọ sọ fún màmá. Màmá ní ọ̀dọ̀ bàbá ni ó ti gba owó. Màmá wa ní wọ́n ní kọ́mọ yóò mú 200 wá.
Wọ́n ti inflate ẹ̀.
Ẹjọ́ dọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀yin náà ṣé wọ́n ti gba bàbá wa ní ìsìn báyìí? Owó kẹta fẹ́ gbà kọ́ nìyẹn o. Ọmọ ti gbà pé gbogbo owó tó wọn bá máa gbà lọ́wọ́ bàbá òun, Owó inflate ẹ̀ ni. Ìyá náà ti wá gbà wípé dábàá máa gbé nǹkan síwájú baálé wa, á ṣe kí ni o, á máa inflate ẹ̀ ni. Ẹ wo wàhálà báwọn. Corruption yẹn wá ó ní ó jẹ́ pé òun ló burú jù nínú gbogbo ẹ̀ pátáyányán. Òun ló fi jẹ́ pé àti láṣeyọrí ẹnìkọ̀ọ̀kan wa lórí economic recession ó lágbára gan, tó gbé ọjà tí gbogbo wa ń tà pátáyányán, kí gbogbo wa náà wò ọjà tá ń tà, kí everybody ó wò. Gbogbo wa náà láti rí i pé èèyàn gan wò ó pé bóun mo ti fẹ́ lo life yìí, tí èèbá ẹgbẹ́ tó bá ní ìmánì dáadáa, táwọn yóò tún máa wò pé ah, ẹ mà kú ìmánì yìí. Sọ̀rọ̀ ẹgbẹ́ kí ni o, gbogbo àwọn tó bá jọ wà pọ̀, tí wọ́n bá fi lè rí àmì ìmánì yẹn lọ́dọ̀ rẹ̀, wọ́n máa wò yí pé kí ni o, wọ́n dàgbé nǹkan bẹ́ẹ̀ lára ilé. Ṣé báyìí ó ti lọ gbèsè ayé dára nísìnyí? Kò wá sẹ́ni tó fẹ́ ṣe nǹkan kan nínú gbogbo wa pátá yẹn báyìí. Èèyàn gbà bí wípé àá ṣe àá lo corruption lọ ni. So corruption yẹn ni gbogbo, kò sẹ́ni náà láyé tó lè jẹ́ pé ó lè sọ pé òun fẹ́ ṣe nǹkan kan láyé lónìí. Pẹ́pẹ́ àwọn yẹn sọ fún wa pé kò sí ní tó fẹ́ gbà Nàìjíríà lónìí tó rí gbà, kò sí ní tó fẹ́ rí gbà. Tó bá ti lè náwó, wọ́n ní tí wọ́n kọ́ béèrè lọ́wọ́ rẹ ni pé ṣé ẹ lówó lọ́wọ́? Táwọn kọ́ béèrè lọ́wọ́ yẹn nù pé ṣé ẹ lówó lọ́wọ́. Àìsí náà láyẹnjú ẹ yìí nìsín kò ní tó wá fẹ́ gbà nínú ọ́fíìsì kan, ní tó béèrè lọ́wọ́ yẹn ni pé sówó wà, tí lówó wà, kò sí wàhálà. So àtòkè ni wọ́n ti gbé ìsìn ni gbogbo wọn san èyí. Téèyàn bá dẹ̀ sọ pé ó fẹ́ lọ ní on a normal ground, wípé mo fẹ́ lọ gba form, màá wá fill ẹ̀, màá submit ẹ̀. So wọ́n sọ pé ọ̀gá, ẹ ti submit ẹ̀, wọ́n rí tó bá di next week ẹ padà wá. So tó bá tún dé next week, wọ́n kẹ́ ah, ẹ tún padà wá. Èyí ó tún máa padà wá, èyí ó tún máa padà. Ìkan náà afá wa, wọn làwọn fẹ́ gba passport níjọ́ kan, wọ́n sì àní káwọn máa padà wá, káwọn máa pa ẹ sọ tó bá wà ń bẹ fún mi, kí ẹ bá jẹ́ máa padà wá. Àwọn ni ṣé bẹ́ẹ̀ tí wọ́n wé láàárín wa náà ni àrùn mọ̀ bẹ́ẹ̀ cooperate ni ọ̀dà èmi náà cooperate. Àwọn ní báyìí báyìí ni wọ́n fi nǹkan lẹ́nu sí wọn sọ wa ọ̀dà ẹgbà wọn ọ̀dà ẹ wá gbà láàárọ̀ la, wọ́n sì wá gbà láàárọ̀ ọjọ́ kejì, wọ́n sì ní wọ́n padà wá lọ́sẹ̀ kan. Ní gbogbo ministries tó wà ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà láyé lónìí, kò sí kankan tó lè fọwọ́ gbáyà wípé kò sí corruption bẹ́ẹ̀. Tí ọba bá ló ń gbowó jáde tó gbólé wọn lọ́wọ́, ìgbà tù ló gbé fún, kò sí lẹ́yìn kankan bẹ́ẹ̀ fi ṣe. So látara bẹ́ẹ̀, àwọn wàhálà ni wọ́n pọ̀ lọ rẹ́rẹ́rẹ́. Àwọn wàhálà tá a ní lórílẹ̀ ayé lónìí nìyẹn. Ìtànjẹ lásán òní gbogbo wa ń tanra wa jẹ. Ẹni tó bá gbọ́n onìkan ní ó kàn máa ṣe kí ni òní ọ̀rọ̀ máa rí tiẹ̀ ó lásọ̀lẹ̀ ayé dì. Ìyẹn ni pọ́blẹ́mù tá a ní láwùjọ. Káwá lè wá bọ́ sí ọ̀nà àbáyọ wa. Ó náà ní pé kò sí ọ̀nà àbáyọ kankan ìlà anauda ìlà shari'ati al-Islam. Ọ̀nà àbáyọ inú ẹ̀sìn Islam ló wà. Ẹ̀sìn Islam lọ́lọ́run fún ní ètò ilé ayé yìí. Kò fẹ́ nìkankan ẹni pé mo ti sọ fún wa náà lẹ́ẹ̀kan nípìnlẹ̀ pé Islam ni máa ń kọ̀ǹtró ìjọmọ èèyàn, torí pé òun ni ó máa darí ìjọmọ èèyàn. Lóṣù Ọlọ́run fi sọ fáwọn èèyàn nígbà tẹ́nìkan jalè tó ṣe Ọlọ́run bá fẹ́ gé lọ́wọ́, òṣìṣẹ́ Ọlọ́run ọba nílà ọ̀kánà ti Fatimatu sarakot làkọ́tọ̀ àmọ́ Amadu yàdà. Ó ní tí wáyé pé Fatima ló bá jalè tó jẹ́ ọmọ ọ̀hún, olóhùn ògè lọ́wọ́. Ìdẹ̀rù pẹ̀lú ẹ̀ lè ṣẹlẹ̀ sí ẹnìkan bẹ́ẹ̀ kí wọ́n wá ní pé ọmọ èèyàn pàtàkì ńlá kan wọ́n á fẹ́. Kódà wá gan, mo mọ̀ pé inú àwọn tó jẹ́ ọmọ Nàìjíríà gan, tí ẹni tó bá wà lórí oyè bá ṣe bẹ́ẹ̀, tó bá ní pé ọmọ òun ẹ lọ dá sẹ̀ríà fún, àwọn èèyàn tún wá máa bu pé Ṣé yẹn jáde? Ṣé yẹn bóyá kò ní ṣe ló bí? Níbi tá a wà Nàìjíríà lónìí, àwọn èèyàn sọ bẹ́ẹ̀. Níbi tá a wà Nàìjíríà lónìí, àwọn èèyàn ó sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá kọ́ ti délé, ìyàwó yẹn ní ọkọ̀ sọ fún yẹn pé irú àwọn ẹ̀mọ kẹ́tẹ́ fẹ́ ṣe nìyí. Ẹ mọ̀ pé ó dójú tẹ̀yìn gẹ́rẹ́ pé ọmọ yìí ni wọ́n á ṣe kíní fún. So ẹ̀sìn máa ń lágbára jọ mi èèyàn lọ. Lílágbára dẹ́sìn lágbára jọ mi èèyàn lọ, òun ni ó fi jẹ́ pé ẹ̀sìn yẹn ni ó wà á máa control. Òun gángan ló lè control gbogbo nǹkan. Ẹ̀sìn ni òun ló lágbára láti control gbogbo nǹkan. Alákọ̀ọ́kọ́, corruption tá a sọ lẹ́ẹ̀kan yẹn, kò sí ní tó lè mú kúrò ń bẹ̀ tó jẹ́sìn lọ, torí pé ẹ̀sìn gbogbo kúlù jẹ̀rí ìmọ̀tìn la òkú bá tún fìdí, gbogbo ẹ̀ṣẹ̀ pátá yẹn ló ti ní jìyà ní ẹ̀sìn. Ìjìyà ti wà, kò dẹ̀ sẹ́ni tó wá ju ìjìyà yẹn lọ. So ìjìyà wà immediately, wọ́n dẹ̀ máa fi ìyà jẹ yàn ní orílẹ̀-èdè ayé lónìí. Wọ́n èé fi ìyà jẹ yàn immediately. Wọ́n ti ní àwọn ọ̀nà ẹ̀rọ bẹ́ẹ̀ pé èèyàn padà jàre náà ni. Bí wọ́n tẹ́ bá ń bínú lọ́wọ́lọ́wọ́ nísìn, gbogbo yẹn ló ti mọ̀ pé wọ́n tẹ́ bá ń bínú, tí ìbínú bá ti dẹjọ́ kejì, ó ti ní ó tún ti lọ lẹ́lẹ̀ sí. Tó bá di jọ́ kẹta, ó ti lọ lẹ́lẹ̀ sí. Tó bá di àwọn ọmọ sọ wípé ẹ mọ̀jọ́ ọ̀rọ̀ yóò gbọ́n mọ́ wa lọ́wọ́. Ọ̀rọ̀ máa ń tètè, ọ̀rọ̀ máa ń gbọ́n mọ́ yàn lọ́wọ́. Ní àwọn ẹgbẹ́ yàwó nísìnyí, yóò tètè fẹ́ ni. Tó bá ti gbẹ́ díẹ̀, ó lè yẹlé pẹ̀lú fẹ́ mọ́. Ẹ mọ̀jọ́ ọ̀rọ̀ yóò gbọ́n mọ́ wa lọ́wọ́. Ẹ̀sìn máa ń ṣe nǹkan ní wérewére ni. Lára tó nílẹ̀ ayé gbélẹ̀ nìyẹn, èèyàn lè ṣe nǹkan wérewére. Ẹ já lọ court, so ẹ já lọ yanjú ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀ wọn court láàrin ọdún 6, ọdún 7, ọdún 8. Àdìgbọ́n àti àwọn èèyàn tó ti kú ibi tí wọ́n ti ń ṣèjọ́, tí wọ́n ti ń ṣẹjọ́ lọ. So wọ́n ní ẹ̀ bá kú, kí wọ́n fẹ́ ṣe sí. So látara bẹ́ẹ̀, ẹ̀sìn ló mú wá. Ẹ̀sìn dúkìá táwa ń wò yìí, ẹ̀sìn ṣe ní gbogbo dúkìá tó bá ti jẹ́ àrọ́ọ̀mù. Àwọn àáfàá sọ wípé àlìmọ́ọ́lù àlìhàrọ́ọ̀mù àsáásù hàlákì kúlẹ̀ ummati. Gbogbo tó bá ti jẹ́ dúkìá àrọ́ọ̀mù, òun ni foundation ti gbogbo ní tó bá jẹ́ country tí fi máa wó ṣubú nílẹ̀. Ẹ̀sìn ló lè bá a yọ kí ni ọ àrọ́ọ̀mù yẹn kú ń bẹ́ẹ̀. Kò sẹ́ni tó lè yọ, kò sí ní wọ́n ti fẹ́ gbà yọ àyàfẹ́sìn. Ẹ̀sìn ilé lè mọ́mú yẹn lágídí tó fi yọ o. Tíjọba gan bá ran ẹ̀sìn lọ́wọ́, táwọn èèyàn gbọ́ ẹ̀sìn yẹn yé dáadáa, ẹ̀sìn ó dẹ̀ máa yí wọn padà. Tí ọba bá ti ran ẹ̀sìn lọ́wọ́, ìjọba ò fẹ́ ràn ẹ̀sìn lọ́wọ́. Ìdí ọ̀pá ọmọ ni pé secular state láwà, so kò sí kéèké ní àkàn. Tíjọba bá ran ẹ̀sìn lọ́wọ́, ẹ̀sìn ó ṣe ìtọ́ga púpọ̀. Ló yẹ pé àwọn èèyàn náà gbà yìí pé ìgbà táwọn máa ń lọ school tí ẹ̀sìn wà nínú ìgbésí ayé wọn, ó yàtọ̀ sí gbàdọ́ jẹ́ pé ẹ̀sìn tiẹ̀ tí wàá kú òun bẹ́ẹ̀. So ìyẹn náà gbé kákan máa ṣe pẹ̀lú làákàyè wa, èèyàn ò lè sọ síìdì kankan. So lẹ́yìn wá gbà náà, àwọn àfáà jẹ́ kó yé wa wípé Ọlọ́run ọba owó yìí, àlìmọ́ọ́lù ja'ala Allahu khadiman linnas. Owó tẹ̀ ń wò yìí, Ọlọ́run ọba ní kó wá máa sìn wá ni. Àwa la wá ń sin owó.
Nǹkan ló wà ní àǹdùá.
Àwa Ọlọ́run ní pé kí owó wá máa sìn. Ìṣọ́lọ́ bá sọ fún kanú àwọn sọ̀hábà, Hakim bin Hizam, ó ní owó tó ń wò yìí o, khadirum, ó jẹ́ nǹkan tó rẹwà. Téèyàn bá rówó, inú èèyàn ó dùn, èèyàn ó ṣe gbogbo ẹ̀. Olówó dáàpọ̀. Téèyàn bá ń wọwọ́ lọ́ọ̀kan báyìí, ẹ ò bá rẹ̀, èèyàn ó ti máa dìde. Téèyàn bá ń wọwọ́ lọ́ọ̀kan, bí kéèyàn ó ti fò mọ́, bí kò dídí tèèyàn ni wọ́n pọn owó làwọn èèyàn wọn jà, ni wọ́n ṣe gbogbo ẹ̀. Ìyí tó ń sẹ àwọn èèyàn ni pé kò sí ẹ̀sìn ni. Tọ́lọ́ bá fi lè ṣàánú èèyàn, téèyàn rí owó lọ́ọ̀kan báyìí tí ò máa kà sí mọ́, owó lọ́ọ̀kan tó wò lọ́ọ̀kan báyìí, tọ́lọ́ wàsàlám, tọ́lọ́ ọba bá fi lè ràn yàn lọ́wọ́, téèyàn rí owó lọ́ọ̀kan báyìí tí ò ka owó sí mọ́, Ọlọ́run ti ṣàánú ẹ̀. Òṣìṣẹ́ Ọlọ́run ọba ní Famani akadahu, gbàdúrà sọ fún sọ́ọ́bà yẹn, sọ́ọ́bì yẹn, ó ní famani akadahu bisakọ́wati nafsi búríkàlà òfì. Ẹ bá jẹ́ pé owó yẹn tó bá ti wò lọ́ọ̀kan báyìí, ojú wípé kò tó nǹkan ní máa fi wò ó, Ọlọ́run jẹ́ kó jẹ́ àlùbáríkà fún gbogbo wa dára ọ̀gọ̀ọ̀rọ̀ wa kò sẹ́ni tó kọjá lómi ọ̀sán pé ah owó àpèkánukò ah yóò máa fún lóko àwọn kan ńláńlá nísìnyí tí ó ti sọ pé ah ilé ìlẹ́jọ́ wọn ṣe báwọn ṣe pé kíní kan. Wọ́n lẹ́ni tó bá fi tó bá jẹ́ wípé èèyàn bá jẹ́ pé sàkọ́wátì nafsi, so sàkọ́wátì nafsi, ẹ̀mí pé wọ́n ò tó nǹkan, ó lèèyàn bá fi mú owó, Ọlọ́run ọba ó dẹ̀ fàlùbáríkà sí fún yàn. Wàmánì àkàdá wú bí ìṣòro nafsi, ẹ̀ẹ́dọ́ wa jẹ́ pé owó lọ́wọ́ á sọ di ọ̀gá, owó ló sọ di ẹ̀ẹ́dọ́ jẹ́ pé owó ló sọ dọ̀gá, owó ló sọ di olórí, irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run ọ̀bọ̀ wa ní fi àlùbáríkà sínú. Sọ láàyò bá rọ́kọ́ láòfì, wọn ò wá ní jẹ́ ó ní àlùbáríkà pẹ̀lú wọn yẹn. Ìtẹ́sìn mú wa nìyẹn, ìtẹ́sìn wa kọ́ wa nìyẹn. Àkàsí dúkìá ó ti pọ̀ jù la fi ń wá lọ́nà kọ́nà gbé àgbọ́dọ̀ mọ́ rí. Lẹ́yìn wá gbà náà, ètò tọ́lọ́run ọba gbé kalẹ̀ fáwa tá a jẹ́ mùsùlùmí tó jẹ́ wípé ìmọ̀ ran ẹkọ́nọ́mì lọ́wọ́, òun ni azakat. Zaka Ọlọ́run ọba gbé kalẹ̀ láti lè ran ẹkọ́nọ́mì, láti lè ràn lọ́wọ́. Ọlọ́run ọba fi gbé zaka kalẹ̀. Òṣìṣẹ́ Ọlọ́run ọba rán Mu'adh lọ sí Yemen, ó ní zaka yìí o túkọ̀dú min agniya ihim wàtúrọ́dú ìlà fuqara ihim. A gba zaka lọ́dọ̀ olówó, a wà dá zaka yìí padà lọ sọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ kí ni ọ tálákà. Àwa tá a jẹ́ mùsùlùmí lórílẹ̀ ayé lónìí, àwa gẹ́gẹ́ ò tiẹ̀ lè dá zaka lò láàrin ara wa, àárí lò. Gbogbo ọ̀nà pé a fẹ́ gba zaka tí ì bá ṣe èèyàn kọ̀ọ̀kan, èèyàn kọ̀ọ̀kan, èèyàn kọ̀ọ̀kan, èèyàn kọ̀ọ̀kan. So ètò tí Islam gbé kalẹ̀ tí bí ń jẹ́ kí àwọn tálákà ọmọ kó ní tálákà kí wọ́n máa di olówó, kálá tí ń lò ó bọ̀ láti ẹjọ́ àìmọye èèyàn ló ti di olówó látara zakati. Ṣùgbọ́n sáà wá lò ó, sáà lò ó, á rí i pé a lò ó. So àìló yìí kò síyèméjì bẹ́ẹ̀. Ara nǹkan tó jẹ́ wípé yóò máa kó bá àwa tá a jẹ́ mùsùlùmí nìyẹn. Àwa mùsùlùmí náà tẹ́gbẹ́ abáyégbé eléyìí nìkan a bá dúró tì í, tí a mọ yejú àwa mùsùlùmí, tá a mọ yejú olówó tí wọ́n wá ń yọ zàká yẹn, tá a mọ yejú àwọn tálákà, lẹ́gbọ̀n gangan la make arrangement fún, á tún láṣeyọrí. Ṣùgbọ́n tá a lọ fẹ́ ṣe, ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀, bó gan-an ti fẹ́ ṣe, kò tí ẹ̀ kò ẹ̀yàn kan ọmọ bó ti lè jẹ́, kò rọrùn rárá níbi táyé dé. So a gbọ́dọ̀ ṣọ́ra dáadáa. Islam, ìtí Islam gbé kalẹ̀ òun ni wípé kéèyàn tẹ̀lé tọlọ́run, lọ́lọ́run ọba fi máa yọ́nú síyàn. Téèyàn bá ń yapọ̀ Ọlọ́run, ìyapọ̀ Ọlọ́run ìmọ̀ á jẹ́ kọ́lọ́run ọba ó bínú síyàn ni. So látara bẹ́ẹ̀, àwọn táwa jẹ́ mùsùlùmí, bá a bá ti ń so mẹ́ẹ̀sìn wa sí, bẹ́ẹ̀ ni ilé ayé yóò ti máa rọ̀ wá lọ́rùn sí.
Ẹlòmíì wò yí pé a fẹ́ jẹ, a fẹ́ mu, so wá ní nǹkan ṣe pẹ̀lú ìrun tá a fẹ́ kí. Tó ẹlòmíì ò fi gbé ọjà kalẹ̀, ọjà yẹn wà wò yí pé ìgbọ́dọ̀ kó mi di ọjà yìí o, láéláé ìlọ kí gbogbo òrùn mi lé. Ojú àwo làwọn fi máa ń gba ọbẹ̀. Gbogbo tí ó bá ṣẹlẹ̀ mo gbọ́dọ̀ rí báyìí nísìnyí báyìí. Kò dẹ̀ mọ̀ wípé ibi ìtẹ̀lé tọlọ́hun, ibi ìṣe tọlọ́hun, òun ní ìgbésí ayé òun ní rọrùn, ibẹ̀ ló wà. Nǹkan tí ò yá àwọn èèyàn nìyẹn. Àìmọye aburú ló fẹ́ ṣẹlẹ̀ sọ́mọ èèyàn tọ́lọ́ máa báyàn di. Kápẹ́ nìkan dúró ti ṣọ́ọ̀bù ẹ̀ nísìn, ó wá ta ọjà, ó wá pa owó gegele, ọ̀pá owó gegele ibà ń kó lọlé. Tó bá wọn Ọlọ́run lè ní kí àwọn èèyàn wá pàdé ẹ̀ lọ́nà, káwọn kan sọ pé kó ọwọ́ rẹ wá, wọ́n sì máa kó lọ. Torí pé kí ni o, kò ṣe ń tọ́lọ́run ọba ni ó ṣe. Ṣùgbọ́n ní wọ́n bá tiẹ̀ kádà pé ó lọ jọ́sìn fọlọ́run, ó pa ó rówó, ó fẹ́ máa lọ, Ọlọ́run lè dá bòbò tó jẹ́ pé ìjọ gbowó yẹn lọ́wọ́ rẹ̀, Ọlọ́run níjọ́ lágbára lé lórí. Ibi ẹ̀sìn ibẹ̀ gángan òun ni pé téèyàn bá ti ń ṣe tọ́lọ́run, ẹni tí ń ṣe tọ́lọ́run lọ́lọ́run ọba ó máa yọ́nú sí. Ẹni tí ò ṣe tọ́lọ́run, Ọlọ́run ò lè yọ́nú sí láéláé. Bó kó ẹgbẹẹgbẹ̀rún nǹkan jọ, Ọlọ́run lè ní orun jọ kan. Ní tí ò yá àwọn èèyàn nìyẹn. Lẹ́lòmí òbí wa máa wọ̀ wípé òun ò lè fọjà àwọn lẹ́ o, ọjà ni ó wàá kà sí ju ẹ̀sìn Ọlọ́run ọba lọ. A gbọ́dọ̀ jẹ́ kí àwọ̀ jẹ́ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ jẹ́ ẹnì tó jẹ́ wípé a mọ̀ títóbi ẹ̀sìn Ọlọ́run dáadáa. Téèyàn bá ti mọ̀ títóbi ẹ̀sìn Ọlọ́run, nǹkan tó bá máa ń fẹ́ tó bá mọ̀ títóbi ẹ̀sìn ẹ̀, òun ni pé Ọlọ́run ọba ó fún ní kọ̀nà ayọ̀ ọkàn. So ayọ̀ ọkàn yẹn Ọlọ́run ọba máa fún un. Tó bá yẹn ti fún láyọ̀ ọkàn, ìgbésí ayé rẹ̀ ọmọ ṣe kí ni o, yọ ọmọ rọrùn. Níparí, òun náà ni pé ṣe rí ètò ọrọ̀ ajé bó ti wà ní pé àwọn èèyàn ń kọ́ economics, tá a sọ pé àwọn eléyìí ni wọ́n mọ̀ nípa ọrọ̀ ajé, àwọn eléyìí ni wọ́n mọ̀ nípa nǹkan, gbogbo ẹ̀ pátá yányán lànàbì ti ṣàlàyé. Báábùlì bùyù ànábì gbogbo ẹ̀ làwọn àfáà ti ṣàlàyé lẹ́yọ kọ̀ọ̀kan. Bá a ti ṣòwò gbogbo ẹ̀ pátá yányán lòṣìṣẹ́ Ọlọ́run bá ti ṣàlàyé. Ṣùgbọ́n lórílẹ̀ ayé lónìí, àwọn èèyàn wá lo ìlànà tó ṣiṣẹ́ Ọlọ́run ọba ṣàlàyé. Kí nǹkan má gbèjúwe kékeré kan wá. Òṣìṣẹ́ Ọlọ́run ọba ní látẹ́líkọ́ àrùkùbánà. Òṣìṣẹ́ Ọlọ́run ọba ní àwọn tí wọ́n bá ń fi nǹkan kó ọjà bọ̀, òṣìṣẹ́ Ọlọ́run ọba ní ẹ gbọ́dọ̀ lọ pàdé wọn. Àwọn náà máa yẹ kí ni o, tí wọ́n bá ń kó ọjà bọ̀, ẹ gbọ́dọ̀ lọ ṣe kí ni o, ẹ gbọ́dọ̀ lọ pàdé wọn. Àwọn yẹn ń kọjá bọ̀ wá sí inú ọjà ni, àwọn kan wà lọ pàdé wọn lójú ọ̀nà, àwọn wà ra ọjà yẹn lọ́wọ́ wọn. Àwọn yẹn ò láwọn òde inú ọjà wà ra ọjà, wọ́n máa ń kó wá ni. Táwọn bá yẹ ti kó dé, àti oko làwọn ti kó wá ní ti kó wá, wọn ò lè láwọn òde inú ọjà, wọn ò ní pé wá bá wọn bí náà wá bá wọn, ẹ̀yìn wà lọ pàdé wọn lójú ọ̀nà, wọ́n wà rọjà yẹn lọ́wọ́ wọn. Arabi tí pọ́blẹ́mù ga nìyẹn. Tí wọ́n bá ti wá rọjà yẹn, àwọn ilé mẹ́ta bọ̀rọ̀ fáwọn èèyàn, wọ́n ti fáwọn ilé ọ̀sọ́jà ńlẹ̀. Àwọn tó dẹ̀ gbọ́jà wá ní, àwọn tí wọ́n gbọ́jà wá, àwọn tí wọ́n lẹ́yìn kí wọ́n ò lè pẹ́, tó gbé ìlú kan làwọn ti wá ni wọ́n ti ń gbọ́jà yẹn bọ̀. Táwọn bá dé, wọ́n ó tètè ta ọjà wọn, àwọn èèyàn yóò jẹ́ àǹfààní fún àwọn tó ti padà lọ dáko, wọ́n tó padà kọjá yẹn wá. Ṣùgbọ́n àwọn èèyàn kan ní ó wà lọ dí wọn lójú ọ̀nà mọ́lẹ̀. Táwọn bá ti wá dí wọn lójú ọ̀nà mọ́lẹ̀, àwọn ní wọ́n ní kí alágbàdà tí wọ́n ṣe kí ni o, tí máa sọjà dọ̀ wọ́n. Ètò táwọn ẹbí gbé lẹ̀ yẹn, àwọn èèyàn ò lò ó. Nàìjíríà lónìí nísìnyí, Dangote ní Nàìjíríà fún ní agbára jù láti kó àwọn nǹkan wọlé. Kí ló dé tí wọn ò lémi náà wá kó nǹkan wọlé? Everybody ẹ kó lè kó nǹkan wọlé.
Ẹnu pé kó lọ ọ̀dọ̀ ìjọba kó gba ìwé. Bẹ́ẹ̀ bá lòun lówó lọ nísìnyí tó lòun fẹ́ lọ ọ̀dọ̀ ìjọba, òun fẹ́ lọ gba ìwé pé òun fẹ́ kó nǹkan wọlé, wọn ò ní fún o. Kò sí owó tó lè ní lọ. Nígbà tí wọ́n fún ẹnìkan, òun nìkan ló ní agbára àti kó wọlé. Ẹnìkan yẹn wá ní ó lágbára àti ṣé bó ti wù ú. Ṣùgbọ́n tó bá yẹ pé gbogbo èèyàn ló bá kó wọlé, tí wọ́n bá ta tiẹ̀ ní 5,000, tẹ́nìkan ta tiẹ̀ ní 3,000, ẹ̀jọ̀ nígbà tó rí mi ọ̀ ibo máa lọ ó tí ibi 3,000 ní. Ẹnìkan wá sọ incident kan fún mi yìí pé kí n wo Dangote nísìn nígbà tí Abacha wà lórí oyè, ó wá fún ẹnìkan náà àwọn tó jẹ́ olówó ní north, ó ní kó lọ kó ráìsì wọlé. Dangote náà dẹ̀ ń kó ráìsì wọlé. Dangote wá ń ta ráìsì yẹn ní ₦500 ní àpò kan. Bàbá yẹn náà wá dé, ó kó ráìsì dé, òun náà wá ń ta ní ₦500, the same iye owó tí Dangote ń ta. Dangote wá wò wí pé ah, níbo ilé tuntun lọ rí ráìsì kó wá? Wọn ní ìjọba ló fún ní ìwé láti lọ mọ́. Dangote wá sanwó ráìsì tiẹ̀ di ₦200 lójú ẹsẹ̀. Bàbá yẹn bá ọba di pé bàbá yẹn bá wò pé ah, bọ́ọ̀lù tí a jẹ iye tá a rà, bọ́ọ̀lù ọkùnrin tó a sọ di báyìí ní ọwọ́ lọ bá Dangote. Dangote wá sọ fún yí pé gbogbo ráìsì ẹ̀ nígbà pé kọ̀fẹ́ kó jẹ́ pé shortage ó wà, gbogbo ráìsì tó ní èló ní gbogbo iye tó kù, ó ní iye báyìí ni. Wọ́n ní kó wọ́n ra gbogbo ẹ̀ lọ́wọ́ rẹ̀ níye iye tó rà bọ̀ lọ́hùn yẹn, ó wá rà lọ́wọ́ ẹ̀. Gbàtọ́ wá rà lọ́wọ́ rẹ̀ tán, tó gba gbogbo ráìsì yẹn kó lọ́dọ̀ bàbá yẹn tán, ó ṣẹ̀ṣẹ̀ wá sọ ráìsì yẹn di ráìsì tó ti ń tà ní ₦200, ó wá sọ di ₦800 padà fáyẹn láti máa tà fáwọn yẹn.
Bí a tó sí owó tí lè takò
Ìgbà ló ti gba agbára lọ́wọ́ títí ẹ̀ báwọn.
agbára náà
Ara àbòsí tó wà Nàìjíríà nù lórí ayé lónìí. Gbogbo ara ẹ má di jọ́ lọ́wọ́, gbogbo aláhèlè, gbogbo alákàsí, gbogbo alápè nìkan. Àwọn òdà nínú wípé àwa náà ní í jẹ
tó fi ń béèrè.
ìtòyẹ káyà níwọ̀n àbá tí ò tó nǹkan, wọ́n wàá tà fún wa ní owó tó kọjá là. Islam ní ọ̀nà bá a ti tajà, bá a ti rajà, ṣùgbọ́n lórí ayé lónìí àwọn economics wọ́n kàn máa tàn wá jẹ, ìtànjẹ ti pọ̀ jù lórí gbogbo ẹ̀, pépà lásán gbogbo ẹ̀. Ìtí Islam gbélẹ̀, ẹ má tajà báyìí, ẹ má ṣe báyìí, ẹ má ṣe tá a bá fi lè tẹ̀lé, kò ní sí wàhálà kankan. Àbẹ̀lẹ̀ kọ́lọ́n kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, kọ́lọ́n jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó yé wa dáadáa.
آمين. آمين.
So kọ́lá wa kó nínú àwọn wàhálà tá a wà nínú ẹ̀ yìí, ẹ̀ kọ́lá wa kó ń bẹ̀, káwa náà dẹ̀ ní faradà, káwa náà ọmọ bẹ̀ lọ́hùn. Ẹ bá fẹ́ ṣe dáadáa, kọ́lọ́n jẹ́ ó lè rí ṣe. Ẹ bá fẹ́ ṣaburú, kọ́lọ́n kó bá dójú tì í, kọ́lọ́n kó wá ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa.
آمين. آمين. آمين.
Ètò àgbọ̀kọ́lọ́ jẹ́ sí wa láǹfààní. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.